Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. A kú síbi èní, a kú Sunday, ẹbí wa ṣọ̀pọ̀lọpọ̀. Gumi ti ṣígun o, Gumi ti ṣí ogun fún Nàìjíríà sójà àtàwọn bandits. Àwọn Arewa leader, àwọn náà tún ti wá jáde, àwọn náà ti wá sọ tẹnu títí wọn báyìí. À ń sọ fún àwọn ọmọ Yorùbá láti ìgbà yìí wípé Yorùbá, ẹ má sùn o, ẹ̀yin àgbààgbà wa, ẹ fìmọ̀ ṣọ̀kan o, nítorí tó bá délẹ̀, kẹ́ lè tètè mọ bí tẹ́ bá ṣe kíni tẹ́ bá fojú sí. À ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tàtà wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó yàtọ̀ sí ti tèṣí. Ọ̀rọ̀ ti tèṣí òun la fọwọ́ yẹpẹrẹ mú. Títẹ léyìí kì í ṣe ohun tó yẹ ká fọwọ́ yẹpẹrẹ mú, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò gbà. Nísì tí Gumi ti wá ṣígun fún àwọn bandits àti Nigerian soldier, kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fẹ́ ṣe? Nítorí látìgbà tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, àti rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n bọ́ síta, kí wọ́n ní, "Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó. Ẹ má rò bóyá àárí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátá la rí. Ẹ lọ gbáradì, ẹ lọ múra. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó ti kúrò ní ṣeréṣeré." Àárí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n sọ̀rọ̀, àárọ̀bá àríjòyè. Ìbà Gani Adams tí àwọn sọ̀rọ̀, àwọn náà kàn sọ láti lè fi call attention government sọ́dọ̀ títí wọn ni màá pè, kí àwọn ọmọ Yorùbá dẹ̀ lè rí wípé à Ìbà ti sọ̀rọ̀ sókè. Ṣé mọ̀ pé tó lórí wa kan bá ti sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá, especially àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àdìtò lágbájá ti sọ̀rọ̀ o, bàbá ti sọ̀rọ̀ o, tàmẹ̀dó ti sọ̀rọ̀ o, lógún ọ̀fẹ́ ti sọ̀rọ̀ o, ẹni máa pe lógun ojú á pe lógun ojú, oníkálukú á bẹ̀rẹ̀ sí ní ju slang tó bá fẹ́ jù. Ohun táwọn náà fi yẹn ṣe nìyẹn, kọ́ lè gbé wípé wọ́n ti sọ̀rọ̀ sókè. Nísìnyí, àwọn àgbààgbà Àrèwá jáde pẹ̀lú conference meeting tó lágbára. Wọ́n jáde pẹ̀lú conference meeting tó ní agbára, tí ó dẹ̀ ní àwọn speech gbòógì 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 nínú. Àti àwọn àgbààgbà kankan nílẹ̀ Yorùbá o, káwọn náà jáde o. Gbogbo ojú tó wò mí, etí tó gbọ́ mi, ogun Nàìjíríà ò ní já wa. Ẹ bá mi ṣí ètò yìí. À ń sọ fún àwọn ọmọ Yorùbá àtàtà wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ẹ̀yin àgbààgbà wa ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ẹnu yín kó kò. Tí ẹnu yín bá kò, òun lẹ máa lè gbà wá nínú ìgbèkùn, òun lẹ máa lè dúró fún wa, nítorí èyí la ṣíwájú wa. Àwọn àgbààgbà wa kọ̀ ọ́, wọn ò gbọ́ o. Àwọn Arẹwà jáde, kì í ṣe ìjáde kakọ̀ sọ̀rọ̀ òfegè lásán. Wọ́n sọ̀rọ̀ tó yẹ pé ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ máa gbọ́ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe ṣe conference meeting yẹn, bí wọ́n ṣe give speech wọn, tí gbogbo speech yìí dẹ̀ dá lórí wípé nǹkan tó máa favour wọn, nítorí Donald Trump sọ wípé òun fẹ́ wá ṣe kíni, òun bọ̀ wá sí Nàìjíríà. Wọ́n wá lọ padà sí 2015, ohun tí ó lera díẹ̀ fún àwọn àgbààgbà títí wa láti ṣe, láti sọ ọ̀rọ̀ ìṣítí, láti ṣí ìyàwó tó bá sùn, láti flashback, kí wọ́n jẹ́ káwọn èèyàn ro àròjinlẹ̀ kó lè mọ ohun tó máa ṣe. Ohun bàlàwà Arẹwà ti ṣe yìí, ṣé yà ò ní jẹ Yorùbá ṣá? Ṣé Yorùbá ò ní ṣe ẹrú? Ẹ bá mi kọ sí comment section, because pẹ̀lú nǹkan tá à ń rí látìgbà tí ọ̀rọ̀ yìí ti ń bẹ̀rẹ̀, ìgbésẹ̀ tí àwọn olórí orílẹ̀-èdè wọ̀nyí, àwọn olórí elédè wọ̀nyí tí wọ́n gbé, àárí olórí elédè Yorùbá kankan kí wọ́n gbé o.
Ṣẹ́túgbọ́ tuntun wípé àwọn Fúlàní herdsmen, àwọn bandits, terrorists, wọ́n ti dá ọjọ́ wípé Christmas, àwọn máa pa ṣégè sáwọn Christian lára. Ṣẹ́mọ̀ pé àwa la máa ń celebrate 25, àwa Christian? Ṣẹ́mọ̀ pé àwọn Christian náà sì ni wọ́n pa tó dun Donald Trump lára? Ọwọ́ làwọn máa tún pa àròkò burúkú ránṣẹ́ sí Donald Trump, á lè mọ̀ wípé àwọn ò fọ́. Wọ́n làwọn á pa ṣégè sí àwọn èèyàn lára tó bá di December yìí fún Christmas. Wọ́n níbi tí àwọn Christian bá péjọ sí, tí wọ́n bá pọ̀ sí, ibẹ̀ làwọn máa ti ṣọṣẹ́. Ẹ̀yin tẹ́ bá lẹ́bí sílé, ẹ tètè sọ fún wọn, ọdún tá fẹ́ ṣe yìí, ọdún ayọ̀ la máa ṣe o. Kéèyàn kọ́kọ́ bá sọ wípé mo fẹ́ lọ jókòó méjì mẹ́ta, mo fẹ́ lọ ṣe celebration, a fẹ́ lọ ṣe àjọyọ̀ ọdún, kọ́ wá kórí jọ síbì kan kí wọ́n pọ̀. Ẹ bá mi share information yìí kí àwọn Christian kí wọ́n má kórí jọ sí ibì kan fún Christmas wípé àwọn ń ṣe ọdún o, kí bandit má bàa pa wọ́n o. Ṣẹ́gbọ́n pé ẹni tó ń ṣọ̀yọ̀ ni kò kì í sùn, ẹni tó ń ṣọ́ ó máa sùn o. Àwọn people yìí, wọ́n ti ya map wọn yìí tipẹ́tipẹ́. Kò dẹ̀ sí ohun tí wọ́n ṣe tí wọn ò kí succeed, nítorí pé kí ni? Wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ti mọ báwọn ṣe máa jù sọ́tún, jù sósì. Wọ́n ti mọ irú ijó táwọn máa jó síwájú, táwọn máa jó sẹ́yìn. Wọ́n ti mọ̀nà táwọn máa gbé gbà. Ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Hey. Oh, ẹ jí, ẹ má sùn. Ẹ kọ́kọ́ wo bí Gumi ṣe ṣí ogun fún àwọn Nàìjíríà sójà àti àwọn bandits. Ohun tó bá ti lè mú Gumi, tí Gumi lè máa sọ wípé Nàìjíríà mi ò lè wí ní bandit láyéláyé, ẹ mọ̀ pé ó ti ṣígun fún wọn nìyẹn, pé tó bá dàbí rọ́, ẹ try ẹ kẹ́ fi kú ṣèfàjẹ́. Oh my God, my God, my God, my God, my God, my God! Ẹ gbójú ayọ̀ sókè, ẹ̀yin náà ẹ fojú ayé báyìí, ẹ fi wò. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá like búbù tí mo wọ̀ yìí, ó ní gèlè tó tóbi. Ẹ òun nìyí, búbù tó fine. Ọdún yóò yẹ, ọdún ayọ̀ la máa ṣe. Ṣé wàá rí tẹ́ bá wá like colour iṣẹ́ rí, iṣẹ́ tẹ̀ ń wò, ẹ rí pé iṣẹ́ tí kó tó máa ń ṣe sí aṣọ òun ló wà bẹ́ẹ̀ yìí. Ṣé wàá rí iṣẹ́ tẹ̀ ń wò yìí, ó kọlẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá lo size 12, size 14, size 16, size yìí wà. Size 12, 14, 16, 18 gbogbo ní size 18. Yeah, ibo tẹ̀ ní size 18 yẹn wà? I think I have one size 18. Size 18 wà. Èyí tẹ́ bá fẹ́ size 18, ó wà. Búbù tó fine ni, tó mú yes. Ẹ lè lò lásìkò tútù yìí náà. Ẹ wo bí mo ṣe fi wọ́n polówó lẹ́nu jọ́ mẹ́ta tí mo rà jù sórí aṣọ mi, torí mo fẹ́ fi polówó ló jẹ́ jù sọ́rùn. Máa bọ́ sí tí bá ti polówó ọjà mi tán. So wọ́n wà lóríṣiríṣi designer. Àwọn míì wà tíṣẹ́ òde sálẹ̀. So mo ní wọn lóríṣiríṣi ni. Èyí tẹ́ bá ti fẹ́ ni lóríṣiríṣi design òun ló wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ wò ìbí lélẹ̀, ó pọ̀ lóríṣiríṣi. Ẹ rí pé ẹnujọ́ mẹ́ta ìdìbò kó wọ̀ bá díẹ̀ kan jáde pé sample òun tún rè. Ṣe rí pé ó tún ti fẹ́ tán bẹ̀, màá tún rù mí wà. Mo fẹ́ kó túbọ̀ fà sí ni. Tó bá tún ti fà sí màá tún rù mí jáde láti inú ilé. Ọdún ayọ̀ la máa ṣe. Ẹ tètè place order yìí kí n tètè bá yín send ẹ̀. Àsìkò ọdún báyìí, ẹrù máa ń pọ̀ fáwọn oní shipping. Kẹ́rù yín kó lè tètè dọ́dọ̀ yín, kó ba lè bá ọdún. Àwọn fìlà tó fine náà tẹ́ bá fẹ́ lò sí, ó wà. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé auto gèlè lẹ́ bá fẹ́ fi lo tọ̀dọ̀ títí yín, mo láwọn auto gèlè tó fine. Jewelries ó wà, àwọn fine fine latest jewelries. Ọjà jewelries ti dé. Wig wà tẹ́ bá fẹ́ lo fìlà, tẹ́ fẹ́ wé gèlè, wig, àwọn fine fine wig ó ti wà. Time ni ò jẹ́ kí n lè display ọjà lọ títí kí program má bàa gùn jù. Eléyìí tí mo sáré ṣe sí àti màá tó ọba bínú pé à ṣé ọ̀rọ̀ tó ń sọ, ṣé ó fẹ́ polówó ọjà náà, àbó fẹ́ ṣe program, àbó fẹ́ sọ̀rọ̀? Àti màá tó ọba sọ. So ẹ má bínú, bá dẹ̀ ṣe lè ṣe náà nìyí. Now, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ̀yin daddy mi náà, aṣọ títí yín náà wà o. Àwọn aṣọ tó fine dáadáa tẹ́yin daddy lè fi ṣọdún, ó wà. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe lágbára náà. Now, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ bá mi wo àtẹ̀jíṣẹ́ tí Gumi gbé síta. Gumi ní Nigerian military can't win war against bandits. Nigerian military can't win war against bandits.
Ṣé mo pé ó ti ṣígun nìyẹn? Ṣé mo pé ó ti fún àwọn bandits yẹn ní go ahead wípé wọn ò lè win yìí, nítorí ó rí lé orí ìta? Gumi rí lé, Gumi rí lé sójà, Gumi rí lé DSS, Gumi rí lé ọlọ́pàá Nàìjíríà. Ó rí lé oríta wọn, ó mọ ohun tó ní lọ́wọ́, ó mọ àwọn nǹkan ìjà tó ní, ó dẹ̀ mọ àwọn nǹkan ìjà tó wà lọ́wọ́ bandit. Òun ló ṣe lè sọ wípé Nigeria Army, wọn ò lè win the war against àwọn bandits. Tẹ bá wá fẹ́ díẹ̀, ẹ try ẹ̀ wò, ti ṣígun fún yín, kẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀. Ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì ti ro? Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo bí wọ́n sọ pé wọ́n pa àwọn bandits kan tán, double double wọn ló ṣe kéde ni wọ́n kó wọlé, double double ni wọ́n kó wọlé. Ká ló ṣeé ṣe fún Nigerian government ni tó bá ti ń pa àwọn bandits yẹn, kọ́ máa máa ṣòwò lórí social media. Báwo ni ìbá ṣe dá tó? Because the more tó bá pa ẹyọ kan, the more táwọn mẹ́rin máa rí force wọlé, wá dẹ̀ ṣọṣẹ́ burúkú. Àwọn innocent people wá tún forí kò nínú Nàìjíríà dára. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu àwọn leaders wọn. Ẹ bá mi tẹ top up sórí show ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀yìn. Ẹ dẹ̀ drop opinion ti yín sí comment section, because ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ gbogbo wa pátápátá ni. Eléyìí ò ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ẹnìkan kì í jẹ́ àwádé, ẹnìkan kò kì í jẹ́ àwádé. Ọ̀rọ̀ gbogbo wa pátápátá òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Opinion titi yín, ẹ bá mi drop ẹ sí comment section. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ láti ẹnu àwọn àgbààgbà Arẹwà, kẹ́ lè mọ̀ wípé wọ́n ti ṣígun already, wọ́n dúró ní. Ohun tí mò ń sọ nìyẹn lórí program tí mò ń ṣe ní Friday, Saturday. Mo ní àwọn àgbààgbà Miyetti Allah, ọba dúró ti àwọn ọmọ wọn ni. Àwọn àgbààgbà Fúlàní, ọba dúró ti àwọn ọmọ wọn ni. Àwọn àgbààgbà terrorist, ọba dúró ti àwọn ọmọ wọn ni. Àwọn àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá, àwa wọ àríwọ wọn dúró tì wá. Èyí tó yẹ kó fi jọ ṣe àjọṣepọ̀, kí wọ́n jọ sọ àsọyé, kí wọ́n jọ ṣe kíni, kí wọ́n jọ sọ àsọyé, kí ìrìn àjò ilẹ̀ Yorùbá kó ba lè easy láti bọ́ nínú ìgbèkùn. Kí ni wọ́n ṣe? Ìjà ni wọ́n jà. Mo fẹ́ lè sọ wípé àwọn àgbààgbà Fúlàní gan pẹ̀lú ẹni tó ń sàsí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà pé wọ́n gbọ́dọ̀ jọ ṣe, because àwọn òpó méjì tó wà fún wa lẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n pẹ̀lú wọ́n ṣàárí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu àwọn ará bí. Ẹ bá wa share ètò, ẹ bá wa subscribe sí YouTube channel mi. Ó yá, ẹ jẹ́ àjọgbọ́.
With the benefit of hindsight, this does not come as a surprise. Past American governments had once announced that Nigeria would break by 2015. When that did not happen after 10 years, they are now taking deliberate steps to make it happen. It seems like the plot they are working on is to instigate a religious crisis in the country by provoking the Muslim population. Recently, the US President, Donald Trump, made an accusation that there was a Christian genocide going on in Nigeria, even confirming that churches were being burned and Christians killed virtually every day. He then started rolling out conditions to be met by the Nigerian government and sanctions to be considered on government, individuals, and groups. He went on to list Nigeria yet again as a country of special concern. Among the conditions he rolled out was that the Sharia system was to be abolished in the northern states.
Ẹ wo fìlà ṣẹ́tìrì fìlà wà lóríṣiríṣi.
And blasphemy laws be
Mi ò fọwọ́ tán o, fìlà tún sì kú nulẹ̀ o.
A group of Nigerians living in the US, led by one Dr.
Tó a máa fi ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi.
Ebenezer Obadare, senior fellow at the Council on Foreign Relations, visited the U.S. Congress masquerading as so-called experts on Nigerian affairs to request the Congress to make the U.S. government demand that the Nigerian government put pressure on the northern states to abolish the Sharia system and the Hisbah. At this juncture, we would like to make the following observations. One, even the British colonialists who conquered our land by force of arms could not altogether get rid of the Sharia system. Therefore, no foreign power can do it now, after More than 60 years of independence.
Eléyìí kò jọ ẹyọ kan lọ, fìlà yẹn fine.
Two, the Sharia system is an integral part of our constitution, which, in recognition of everybody's right to religious freedom, provided for three legal systems, namely the British common law, the Sharia personal law, and the customary law.
Wow, I love this cap.
Three, moreover, the constitution allowed for concurrent powers that gives states the power to make laws affecting any of the concurrent list, of which enacting Sharia law is a part of.
Mo like fìlà yìí ṣá. Very beautiful. Ẹ wo
Four, unless the constitution of our country and its democratic federalism is going to be trampled on, the plot to force the federal government to pressure state governments to abolish the Sharia system and Hisbah is not wise. Five, the Sharia system has never been imposed on any non-Muslims in Nigeria. Six, the blasphemy law is not a religious law, but a law enacted by respective state assemblies in order to preserve peace and harmony. Seven, the Sharia system has no connection whatsoever with the different types of insecurity issues happening in Nigeria.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Eight, the Hisbah institution has never engaged in any type of unrest. It is an unarmed organization concerned only with the enforcement of Sharia moral laws within the ambit of the national law. Therefore, on behalf of all the 40 Islamic organizations that form the Zamfara State Muslims League, we hereby state the following. One, we in Zamfara State are more than 99% Muslims. We were the first to implement the Sharia system in 1999. We want all and sundry to know that we are comfortable with the system and we will never allow it to be tampered with.
Ṣé ẹ gbọ́?
Two, the request of Dr. Obadare is not based on any expertise, but on biasness and Islamophobia.
Kọ́lọ́kọ́lọ́ wà.
Three, the U.S. has no business meddling in the international affairs of our country or act as a custodian of a certain religion or start a new crusade against Islam with Nigeria as its first victim. Four, we emphatically affirm that Muslims in Nigeria will not stand by and look while a foreign power dismantles the Sharia system just to make some anti-Islamic Christians happy. We know that America has been sponsoring Zionist terrorism in Palestine and the genocide of Muslims. We are ready. We are also ready to pay the price the Palestinians are paying if America should decide to come to Nigeria to dismantle Sharia. Five, we are calling on President Bola Tinubu to tread carefully. He should remember that he rode to power on the goodwill of Sharia-loving Muslim population of this country. Six, we also call on Muslim representatives in the Senate and the House of Representatives never to allow themselves to be used for the achievement of crooked objectives detrimental to the interests of those they represent. Seven, we call on our governors and members of the respective houses of assemblies not to relent or give in on this matter. They must stand firm and ensure our freedoms in a sovereign Nigeria. We are also using this medium to appeal to our northern governors, especially the Sharia compliance states, to intensify efforts in protecting, safeguarding, and promoting the Sharia legal system in their respective states. Eight, it is time for our traditional rulers to stand up and talk. The labor of our leaders past shall never be in vain. Nine, our ulama and imams must stand up and talk.
Ẹ wo adúrú nǹkan táwọn pépè kalẹ̀.
Imams must convey our message of resistance on all pulpits. Sharia implementation is our religious right, which we are entitled to. We will never accept intervention on how to practice our religion from any quarter. 10. Finally, we call on all Muslims in Nigeria to be ready to defend our religion and the Sharia system, whatever it takes.
Ṣé ẹ gbọ́ o?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ṣé ṣó ti play tó?
Bátìrì ní kù.
Sai tambayoyi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti gbọ́ báyìí?
Yan jarida ko?
Now, ṣe rí wípé àwọn people yìí, wọ́n dìde fún ara wọn. Gbogbo èrò ọkàn títí wọ́n sì ní wípé, èrò ọkàn tí ẹ̀kọ́ gbogbo táwọn sọ sì ní wípé Donald Trump ó fẹ́ wá bà law àwọn jẹ́, pé Sharia law ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ó wá ka law wọn lóríṣiríṣiríṣiríṣi. Now, ṣé ara law ni àwọn bandit? Ibi tẹ́mi lọ nìyẹn. Àwọn bandit tó ń pa mùsùlùmí, tó ń pa kúkúrú, tó ń pa gúgù, àwọn bandit tó ń pa àwọn Kírísítẹ́nì nípakúpa, ṣé ara law nìyẹn? Ṣebí èèyàn tó bá ṣẹ̀, tó bá rúfin ṣẹ̀ríà, òun ni ṣẹ̀ríà máa ń mú, lọ́ máa ń ṣèdájọ́ ṣẹ̀ríà fún. Gbogbo àwọn tí bandit ń pa yẹn, kí ni ẹ̀ṣẹ̀ wọn? Eléyìí sì yìí, three colour ẹ̀ ló ṣẹ́kù. Eléyìí sì three colour. Eléyìí tí mo fi wọ̀nyí yẹn, eléyìí colour colour ẹ̀ wà. This one is purple. Ó kọ́ dàbí blue lọ́ọ̀kan ni o, is purple o. Bẹ́ẹ̀ yìí mọ́bí mi máa ní alẹ́ ní kéèfìlà yẹn blue ni, purple ni, but ẹ bá fẹ́ blue ẹ̀, blue ẹ̀ wà. Blue ẹ̀ lélẹ̀, blue lélẹ̀. Ṣé ti rí? This one is blue, this one is purple. Mo sọ fún yín pé mo ní ní colour colour. Lilac ẹ̀ náà wà. Ṣé ti rí báyìí? This one is purple, this one is blue, this one is blue, this one is purple. Ṣé àwọn people yẹn ṣẹ̀? Àwọn tó bá ṣẹ̀, tó bá rúfin, lọ́ba ní pé Sharia law, ìdájọ́ ṣẹ̀ríà ní kò ṣe fún wọn. Àwọn táwọn people yìí wá ń pa, kí ni offence wọn? Kí ni ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n fi ń pa wọ́n ní ìpakúpa? Because àwọn people yìí dìde sí, wọ́n tún try àti protect àwọn bandits, àwọn ọ̀daràn. Àwọn people yìí protect wọn. Àwa táwa kì í ṣe ọ̀daràn ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà wa ò rí wa protect. Àwa tá kì í ṣe ọ̀daràn, tó jẹ́ wípé ìjọmọlúàbí wa ó wà lára wa gbágígbágí síbẹ̀, kí làwọn àgbààgbà wa wá ṣe fún wa? Àwọn ọmọ Yorùbá tàtà tó bá kàràǹgídá tán, gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò yìí pátápátá ni wọ́n máa sowọ́ papọ̀ mọ́ Gumi láti ṣe kíni? Láti jà. Ẹ má fọkàn sí pé Gumi ò ní jà kankan tó fẹ́ jà Nàìjíríà o. Ṣe pé gbogbo àwọn fìlà ló ṣe lò fún òtútù? Tó tútù bá tún lọ tọ́nà, ẹ tún gbádùn gbogbo nǹkan yìí. Eléyìí sí ó ṣe òṣè máa ti rí lórí mi bí ẹ̀mẹ́ta. Tó tútù bá lọ, mo ti fọ́ o. Ṣe rí pé kò change ojú, kò ṣe anything? Tí òtútù bá tún lọ, fancy cap ni ẹ tún máa lò kọ yí. Ó lọ lórí native, ó lọ lórí English. Ọmọ Yorùbá, ẹ jẹ́ a jí. Ẹ̀yin tí ẹ bá ní access sí àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá láti bá wọn sọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀, wípé gbogbo ohun tí wọ́n kó jọ, gbogbo ọlá tó ní, gbogbo ọrọ̀ tó ní, tí wọn ò bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdáni sí, Fúlàní ló máa jogún ẹ̀. Tí wọn ò bá sọ̀rọ̀ síta, àwọn ẹlòmíín wà tá ń bẹ̀yẹ tó jẹ́ wípé ọ̀rọ̀ látẹnu àwọn olórí yẹn ni wọ́n fẹ́ gbọ́, lọ́ba ṣẹ̀ṣẹ̀ fi believe wípé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àfi kí oníkálukú lọ múra. Nǹkan tí àwọn àgbààgbà yẹn bá sọ, òun ni wọ́n máa ṣe kíni, òun ló fẹ́ gbọ́. Tí àwọn àgbààgbà Yorùbá ti sọ̀rọ̀, ẹlòmíì ò believe wípé nǹkan kan ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn. Wọ́n rò bóyá gbogbo nǹkan Nàìjíríà ló lọ létòlétò. Wọ́n rò bóyá gbogbo nǹkan Nàìjíríà òun ló ṣe kíni, ló ṣe rẹ́gí, ló mú yes, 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 tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tí ò mú yes, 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 kò mú yes kankan bó ti wù kó mọ. Ṣùgbọ́n tí àwọn àgbààgbà wa bá sọ̀rọ̀ nísìn, ó máa yà yín lẹ́nu wípé ìṣọwọ́ tí àwọn ọmọ Yorùbá máa fi jí, tí gbogbo ọmọ Yorùbá bá dẹ̀ lè dìde, a máa protect ilẹ̀ wa, a máa protect gbogbo dúkìá wa, gbogbo property tẹ̀yìn àgbààgbà wa ní gan pàápàá gan, ó máa safe. Kò sí kankan tó máa ṣe, kò sí kankan Tó máa ṣe dúkìá ẹnikẹ́ni. Ṣùgbọ́n nígbà tí bá wá dákẹ́ sí, tẹ́ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ káńkó twins colour, animal skin, ó tẹ̀ pé mẹ́ta gan. Animal skin, fìlà yẹn dẹ̀ fine gan, èmi náà ní irú ẹ̀. Ẹ̀yin tẹ́ nísìnyí, tẹ́ bá wá dákẹ́ tẹ́ sọ̀rọ̀, ọ̀run máa wó ní kí sọ̀rọ̀ ẹnìkan. Gbogbo owó tẹ́ kó jọ tó fi wò yìí lólówó lọ́lọ́lá, gbogbo ẹ̀ ló máa gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀ làwọn people yìí máa bàjẹ́. Èyí tí wọ́n bá bàjẹ́, tí wọ́n bá gbẹ́sẹ̀ lé, wọ́n á bàjẹ́, wọ́n á ju àkàrà, àkàrà burúkú, wọ́n á mọ̀ọ́mọ̀ báyìí, wọ́n á jù síbi àwọn property tó ń jọ oníkálukú lójú yẹn. Wọ́n á mọ̀ọ́mọ̀, wọ́n á ju àdó sí tí ò sí kankan téèyàn kan fẹ́ ṣe fún wọn. Tó bá wá dìgbà yẹn kọ́, ṣé ròdù àtàtà kò ní pa yín pé gbogbo ohun tẹ ṣe wàhálà tẹ fi kó jọ, gbogbo ohun tẹ ní, gbogbo ohun tẹ rí tínú yín dùn, kí Fúlàní dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́ láàárín ìṣẹ́jú kan sí ìkejì, kí Fúlàní dẹ̀ jẹ́ gbogbo ẹ̀rú fún yín, báwo lẹ ṣe fẹ́ feel? Báwo ló ṣe máa rí lára yín? Kó bàbá wa bá wa dà bẹ́ẹ̀, òun ló mú mi ké tó ló mú wa pariwo pé ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ̀yin náà, ẹ tiẹ̀ ṣe kí ni, ẹ jà fitafita, ẹ jẹ́ kó mọ̀ wípé yes, ẹ̀yin gan-an ẹ wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe ohun tó dáa, ohun tó sì jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká dìde sí, ká mójútó, ká wá bá ṣe máa ṣe kí ni, bá ṣe máa gba ìwọ wa. Ẹ wo this gold colour, ẹ wo gold colour yìí, gold colour yìí dẹ̀ fine, kò ní select, gold colour yóò ní select. Ẹ ọmọ Yorùbá tàtà, bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan, àwọn fìlà yẹn dẹ̀ fine dáadáa, ó wú. Yes, ẹ pè Lady K. Kò síbi tí mi ò lè send ọjà sí, kò síbi tí mi ò lè send ẹ̀ sí o. Níwọ̀n bá gbà tó bá ti ship kan wọlé síbẹ̀ ẹ̀, tí post office dẹ̀ wà nílùú yẹn, ó máa débẹ̀ pẹ̀láyọ̀ àti àlàáfíà. Ẹ wò, gold colour ni o, gold colour ni. Ẹ lè fi orí ike, ẹ lè fi wé orí èèyàn. Tó bá dórí èèyàn, máa tún fine dáadáa jù báyìí lọ. Èèyàn set ẹ̀, èèyàn fa gbogbo àwọn tètè ẹ̀, èèyàn fà síta, ó máa ṣe kí ni, ó máa mú yes wá ni. Ẹ jẹ́ dá dúró bẹ́ẹ̀ yẹn náà. Fìlà tún sì kù o, ó sì kù nínú ilé láwọn another design, different different design ní gbogbo ẹ̀, kì í ṣe irú kan náà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ẹ pè mí, aṣọ wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn something like this, tẹ́ dẹ̀ fẹ́ àwọn búbù àbáwọn kaftan, àdìrẹ tó mú yes, àwọn àdìrẹ tó wà pa gidi, ó wà. Ẹ̀yin tẹ́ bá lo size 18, 20, size yìí wà. Ẹ̀yin tẹ́ bá lo size 14, 16, size yìí wà. Ẹ̀yin tẹ́ bá wá size 12, ó wà. Ẹ̀yin tẹ́ bá need skirt and blouse, skirt and blouse wà, skirt and blouse wà. Ẹ̀yin tẹ́ bá need àwọn baggy trouser, ó wà. Ẹ̀yin tẹ́ bá need àwọn turban, turban scarf, àwọn scarf náà wà. Ẹ pè mí kí n ṣe kí ni, kí tètè bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá need àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun ọdún, bóyá ẹ̀yin fẹ́ braid ni o, àbí ẹ fẹ́ lo ẹni di Brazilian wool ni, àbí ẹni expression, àbáwọn expression tó ń ṣe é sí, àwọn lounge lóríṣiríṣi, gbogbo àwọn expression tó ń ṣe é sí tó fi máa ń ṣe irun, tó máa jẹ́ kí ọwọ́ irun yín kó coils dáadáa, gbogbo ẹ̀ ní mo ní. Mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ló wà. Tó bá dẹ̀ jáwọ́ wig náà ni, àwọn wig wà ní oríṣiríṣi oríṣiríṣi, òun làwọn wig tó wà. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ò kí ló tuntun ti pè, jewelries náà ni. Ẹ wo àwọn new arrival jewelries, ó ti dé, new new ones, set lóríṣiríṣi, ó ti dé. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé ẹ ò, what again, ginger lẹ bá fẹ́, ginger wà. Oògùn diabetes, ó wà available. Ẹ̀yin tí mo bá reserve oògùn bá power, ẹ pè mí. Àwọn èèyàn dẹ̀ ń pè fún, mò ń sọ wípé ó ti tán. Ìdí tí mi ò ṣe ń keep ọjà fún yàn nìyẹn. Ìdí tí mi ṣe ń keep ọjà nìyẹn. Kéèyàn keep ọjà fún yàn, kẹ bá wàá padà wá tọ́nà pàtì rà mọ́, kẹ́lẹ́ bá bẹ bí alẹ́ ní kí ìjọba mi keep ẹ̀, ìjọba mi keep ẹ̀, ìjọba mi keep ẹ̀. Anyway, kò kúta o.
Torí a lot of people, Nàìjíríà ni mo direct wọn sí, because èmi ò ship àgbo wọlé mọ́ lọ́dún yìí. Kọ́ ló bá pòkù ló ń sọ̀rọ̀. Nàìjíríà ni mo direct wọn sí pé kọ́ ló máa rà níbẹ̀. Àwọn tó bá mọ̀ pé àwọn nídìí ẹ̀ urgent, because ó ń ṣiṣẹ́ dáadáa, ó ń ṣiṣẹ́ dáadáa. Mo réyàn tó ti sọ fún mi pé ẹ̀ẹ́dẹ̀jọ ẹ tà kan fún mi nínú tẹ́lẹ̀ báyọ̀ keep yẹn. Mo ní láéláé. Ẹni yẹn ló dà máa fowó sí. Mo ní mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀, torí wọ́n ti lò ó, wọ́n dẹ̀ rí pé yes, àgúnmu manpower yẹn wà pàgídí, ó ṣiṣẹ́. Ṣẹ́rí eléyìí, gbogbo ẹ̀yin daddy tẹ́ ti dàgbà, ẹ máa perform bí ọmọdé. Ọlọ́run bùkún wa ní Áfíríkà, Ọlọ́run kẹ́ wa, àwa la mọ yìí nǹkan tọ́lọ́run ṣe fún wa ní Áfíríkà. Ṣẹ́rí ewé àtegbògi yẹn, kì í ṣe fún àwọn babaláwo nìkan lọ́lọ́run dá fún. Ọlọ́run dá fún ìwúlò wa láti máa fi ṣara wa lóore ni. Ṣùgbọ́n àwọn kan ní àwọn tó bá ti já ewé, tó bá ti wá egbò, ti di babaláwo. Ṣé Ọlọ́run kọ́ ló dá babaláwo ni? Ọlọ́run tó dá babaláwo ló dá ẹ, ló sì dá ewé àtegbò. Ewé àtegbò yìí làwọn bàbá wa ti lò láti ìgbà ayé àtijọ́. Ìgbà tọ́làjú dé ló di pé a sọ pé abẹ́rẹ́, tablet, agúnmu àgbo, òun làwọn bàbá yẹn lò láyé àtijọ́. Òun ló dẹ̀ fi gùn lẹ́mìí, òun ní gbogbo wọn máa fi strong dáadáa. Ẹ rí bàbá 90 years, 100 years, àtọwọ́ sì dọ̀mọ̀, ikọ́ ọmọkùnrin wọn sì le dáadáa. Kí ló ń jẹ? Oògùn kan ló lò, kì í ṣe abẹ́rẹ́, kì í ṣe shock. Àwọn àgbo yìí ní àwọn egbòogi lóríṣiríṣi. Àwọn egbòogi bí báyìí, wọ́n á sa á gbẹ dáadáa, tó bá gbẹ tán, wọ́n á lọ̀, wọ́n á sọdẹ̀bù, wọ́n á jẹ́, ara bá lè pọ́kípọ́kí. Sọlọ bless wa ní ilẹ̀ Áfíríkà. Ẹ wo àwọn òyìnbó náà, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ náà, àwọn òyìnbó yẹn, kò sí náà bá máa jọba ìwà ṣàbíṣọ pé wọ́n jẹ ewé, because ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ewé yẹn ló dáa fún ara ní jíjẹ. Same thing egbògi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn kinní wọ̀nyí, ó ń ṣiṣẹ́ dáadáa. Àti ti diabetes, ó wà òkè dáadáa, ó ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí. Ìyẹn fún ti diabetes for now, kò sí ti manpower, but ẹ̀yin tẹ́ bá ní interest sí ti manpower náà, ẹ̀yin náà lè pè mí, máa fún yín fóònù nọ́mbà wọn Nàìjíríà, ẹ̀ ọ̀dẹ̀ láti Nàìjíríà. Ọlá yípa àwọn èèyàn máa ń sọ wípé ẹ àti gbé láti Nàìjíríà kíníkan kíníkan, òun náà ló jẹ́ kó di tí mo fi ta ní Canada bí báyìí. But tẹ́ bá pè wọ́n ní Nàìjíríà, any country tẹ́ bá wà, wọ́n máa bá yín send ẹ̀. Kó jẹ́ ìlú tó jẹ́ pé ṣe lọ́ba ní kó máa translate nǹkan tó túmọ̀ sí gan, wọ́n á bá yín send ẹ̀, wọ́n á bá yín ṣe gbogbo ẹ̀, wọ́n á kọ́ ránṣẹ́ fún yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa lò náà, wọ́n á kọ́. So bó ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá ní interest sí ti jẹ̀díjẹ̀dí náà dẹ̀ wà, ẹ pè mí. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo ginger, ṣẹ́rí ginger herbs, èmi náà gbogbo rí pé yes, àwọn tó pariwo ginger, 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 wọ́n rí sọ. Ginger tẹ́ ẹ̀ wò yìí, àgbo ni, àgbo ni ginger tẹ́ ẹ̀ wò yìí. Àgbo òun ni ginger tẹ́ ẹ̀ wò yìí. Tẹ́ bá dẹ̀ gbọ́ pé ajẹ́bíidán, òun ni ginger tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi. Ó dago, máa flush gbogbo system yìí. Ṣẹ́góbìnrin tí period ò bá kí ń rush, tí ò kí ń wá normal, tó bá ń lo ginger yìí, period ẹ máa wá bó ti yẹ kó wá. Ẹlòmíì kò tí yẹ kó wọ menopause, ó ti wọ menopause. Ẹlòmíì, ọ̀rá gbogbo ẹ̀ ló dínkù, gbogbo ẹ̀ ṣe. Tẹ bá lò ó, ẹ máa rí iṣẹ́, ẹ máa rí ní gbogbo ara yín. Gbogbo nìṣe òun ni kíní tẹ̀ wò lọ́wọ́ mi, ginger yìí. So ẹ̀yin tẹ bá ní interest sí, mi ò fẹ́ rojọ́ púpọ̀, fídíò yẹn ti gùn, ẹ pè mí, bàbá yín send ẹ̀. Ẹ̀yin tẹ bá fẹ́ ra African food, ẹja wà o, irú wà o, edé wà, sẹ̀mó, epo pupa, gàrí, ingredient tẹ́ lè fi ṣe jollof rice, ọdún ló ti dé yìí, àwọn spicy kiri tẹ́ lè fi ṣe jollof rice lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló ṣe kiri, ló wà available. Èyí tẹ́yìn bá ṣàtìfẹ́, èyí ṣàtìpé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation. Pápápá, bàbá yìí send ẹ̀. Ṣẹ́rẹ́ àsìkò yìí sí, ó ti di tẹ́ ẹ bá fẹ́ gbé ọjà lásìkò yìí báyìí sí, kéèyàn máa di express lèèyàn fẹ́, because téèyàn bá gbé regular, regular ò ní tètè débẹ̀. Express kìdẹ́ ṣe pé express yẹn náà pọ̀ púpọ̀, kò pọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wà l'Amẹ́ríkà, Ẹ̀yẹ fọkàn yín balẹ̀, yẹn ṣàtìrajà yẹn, ẹ̀dẹ̀ sọ pé Lady K, mo fẹ́ kó dé pápápá pápápá náà ní ìbàdàn ṣe kiri ní bàbá yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà, tẹ́ ti fi US dollar sanwó ọjà fún mi, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti fi US dollar sanwó ọjà, ẹ̀ ní sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Then láìpẹ́ láì jìnnà ó sì website wa máa bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ gan. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n bá wa ṣe kó dáa. Ọlọ́run á jẹ́ kó ṣe kó dáa fún wa. Bí ìṣiṣẹ́ ọ̀fẹ́ o, owó gidi ni mo sọ o. So Ọlọ́run á jẹ́ kó ṣe kó dáa so that gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ order ọjà, ẹ lọ máa order ẹ̀ níbẹ̀, ẹ sanwó síbẹ̀ náà. Irú ẹ̀yin tẹ́ bá sọ pé credit card lẹ fẹ́ fi sanwó ọjà, ẹ lè máa fi sanwó ní ibẹ̀. Bí gbogbo àwọn aṣọ lóríṣiríṣi, gbogbo àwọn aṣọ tá a bá ní ní store wa bíbà, gbogbo ẹ̀ ni màá máa snap ẹ̀, a máa wọ̀ wọ́n fún mannequins ní one by one. Màá máa snap wọn, màá máa kó wọn síbẹ̀ with the price, ó máa máa wà bẹ́ẹ̀. Ní tó bá dẹ̀ ti gba ká change the price ẹ̀ náà, màá tún change the price ẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra àwọn ọṣẹ ìwẹ̀ dúdú oṣù túrà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra àbólíkí, gbogbo ẹ̀ náà ló ṣe kí ni ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ní agbára Ọlọ́run, ò ní wá wa tì. Ẹ má tún wá gbàgbé, ẹ jẹ́ àtọ́jú ara wa o. Ọdún lọ sópin, àdébọ́dún lọ o. Èyí tó kù kọ́dún kó parí, ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí wa, ìjàmbá burúkú kò ní dé bá wa. Ẹ àwọn ogun tó máa ń bá òpin ọdún rìn kò ní mọ ọ̀nà ọ̀dọ̀ wa lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú ara wa láti pàṣẹ wípé ẹ jẹ́ ká lo àwọn nǹkan dáàbòbò spiritual something. Ẹ jẹ́ á lo àwọn spiritual products. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ọṣẹ arọ́bí, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ gbogbo ìṣe tàlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí, ó wà available. Ẹ pè mí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ tójú rere àti àánú ni, ẹlòmíì ti lelelelelelele láti January títí dísìn, kò sí nǹkan kan. Ṣẹ́rí wọ̀nba òwò tó kù lókè ó taṣọ gbẹ, ìwọ̀nba díẹ̀ tó kù kan dín kó parí. Ẹ sì lè dolówó, ẹ sì lè dolọ́lá o. Áńgẹ́lì aláàánú títí yín ó lè wà yín kan. Áńgẹ́lì aláàánú yẹn tí wọ́n gbégi dínà, tó block àárẹ̀ yẹn àti ẹ̀ tí wọ́n jẹ́ kó rí yẹn, ó sì lè dọ́dọ̀ yín o. Níwọ̀nba díẹ̀ tó kù kan dín kó parí o. Tí ẹ bá ṣe kiri, tí ẹ bá kún fún àdúrà, tí ẹ lu àwọn iṣẹ́ tó dá sí ara yín, ó di dandan ẹ máa rí ìyanu Ọlọ́run. Èèyàn ò ní ra nǹkan kan lọ́wọ́ Lady K kó regret. Ó ṣèwọ̀, àfi tí ó bá sí Ọlọ́run mọ́, kò sì sí ní Ọlọ́run, ó máa wà títí ayé àìnípẹ̀kun ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí ẹni tí tẹ bá ti ní ẹ̀yẹ́ ṣàtìpé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa gbà, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ̀yin ni èjìká tí ò jẹ́ káṣọ kó jábọ́ lọ́rùn mi. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n lè máa gbé, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n lè máa ṣe. Gbogbo ẹ̀yin mummy mi ní UK, ẹ̀yin mummy mi ní Amẹ́ríkà, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án, Ọlọ́run á bá mi san yín lẹ́san ayọ̀. Gbogbo ẹ̀yin old customer mi, ọlá fóònù mi tí wọ́n block yẹn ni mo dẹ̀ ti try bí a máa rí nọ́mbà yẹn ṣe. Àwọn èèyàn ní after 6 months máa rí ṣí padà, but I'm still working on it. Mo ti lose nọ́mbà àwọn mummy mi kan ní UK, àwọn kan l'Amẹ́ríkà tó wá ń bá mi rajà. Bí ò dẹ̀ tí ì rí yín kẹ́ pè mí. Tó gbogbo ibikíbi tí ẹ̀yin náà bá wà, Ọlọ́run á bá mi san yín lẹ́san ayọ̀, torí kò sẹ́ni tó bá mi rajà tí ò ṣe kíni, tí ò contribute nǹkan tó dá sínú ayé mi. Ní agbára Ọlọ́run, ayé ò wá ní fi ìbànújẹ́ sáyé títí yín náà. Ẹ ní rí wàhálà, ẹ ní rí ìdààmú lórúkọ Jésù. So gbogbo ẹ̀yin mummy mi ibi ẹ̀, ó ní mummy mi kan ní UK. Ọjọ́ tí mo lọ bá wọn send ọjà, tí mo lọ bá wọn send last, ọjà yẹn pọ̀ gan. Aṣọ £550 yá ni wọ́n rà níjọ́ yẹn. Ọjọ́ yẹn ni wọ́n block nọ́mbà mi, mo dẹ̀ lose contact wọn bẹ́ẹ̀. Bí ìdẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti máa bá mi rajà before then. Wọ́n máa bá mi rajà dáadáa. Wọ́n lè rajà £300, wọ́n lè rajà £200, £400. Wọ́n ṣe máa bá mi rà nìyẹn. Mummy mi yẹn, mi mọ bí mo ṣe lè ṣe. Bóyá màá lọ wo Google ẹ̀, kí ló ti pè, màá wò bí a máa fi get number wọn, kí n tiẹ̀ ṣe hello sí wọn. Yes, màá wá bí mo ṣàṣe máa ṣe ṣá tí màá dẹ́ rí nọ́mbà wọn get náà. Tẹ́ bá ṣàwọn program mi, kẹ́ lè mọ̀ wípé gbogbo yín pátá ni mo rántí yín nínú àdúrà. Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀, ẹ̀ ní ṣàìsàn lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn.
Lórúkọ Jésù, ẹ̀mí rí dààmú lágbára Ọlọ́run. So ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́wàá tí bá mi rajà, ẹ jọ, kí lè dúró dè? Ẹ̀yin rẹ̀ dá sí tọ́lọ́ nínú ayé Lady K, kẹwàá bá Lady K rajà o. Gbogbo ẹ̀yin daddy mi, mo ń retí ẹ̀yin náà bá mi raṣọ o. Aṣọ wíwà tẹlifíṣàn ọdún mo láwọn àdìrẹ tó fine tẹ́lẹ̀ lò fọ́dún, mo láwọn àkúrẹ́ tó fine tẹ́lẹ̀ lò fọ́dún, mo láwọn up and down agbádá tó fine tẹ́lẹ̀ lò fọ́dún, tó mú yes gidi, tó wà pa, tó gbá ski, tó yẹ pé tẹ bá jáde báyìí, ẹ́ agbára Ọlọ́run, orí ni yín ẹ̀ ní dìrù láṣẹ Èdùmàrè. So ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gbogbo yín pátápátá. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.